Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo tún kí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé. Ìmáàmù ìlú Ọ̀fà sọ̀rọ̀. Ẹ wá gbọ́ ohun tí bàbá yìí tú, ẹ wá gbọ́ ògúlùntú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ wá gbọ́ bí bàbá yìí ṣe kanjú abẹ́ ń kó. Àníbi tá a dé, a kò nílò ká mọ pẹ́nu sọ̀rọ̀ mọ́, mọ́ foko mi sọ̀nà, ọjọ́ kan la máa kọ́. Bàbá yìí tún wá pe àwọn èdè kan nípa orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi pín ètò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn wa, kò ṣeé mọ́ wò ni. Bákan náà, ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bákan náà, ẹ̀yin tí tó yẹ pé ẹ kì í fi fídíò wa ṣeré, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ lè mọ́ jẹ̀gbádùn àwọn ìkànnì wa méjèèjì sí Ojútáyé àti Àràbà Tẹlifíṣàn, ẹ má gbàgbé subscribe button, ẹ rí ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa wá rí nǹkan kan bí agogo lọ́wọ́ wájú subscribe button yẹn, notification bell ni, ẹ tẹ̀ yẹn náà sí. Tẹ́ bá ti tẹ̀ yẹn gẹ́gẹ́ ní òmọ̀ràn yín létí, yóò jẹ́ kẹ́ máa mọ̀ exact time tá a bá ti fídíò tuntun sórí ìkànnì wa, tàbí ìgbà tá a bá ń ṣe tá a ti bẹ̀rẹ̀ live show wa, á jẹ́ kẹ́ máa ta yín lólobó, á notify yín. Láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí n gbé bàbá ìmáàmù ìlú Ọ̀fà, ẹ jẹ́ n gbé wọn wọlé kẹ́ wá gbọ́ gbáǹkọ́gbé ọ̀rọ̀ lẹ́nu ìmáàmù.
Àwọn tí ò ní kí wọ́n Nàìjíríà ó lọ́la, bàbá, àwọn alikawas ni gbogbo àwọn ẹni ẹ̀sà tó di Nàìjíríà mú.
Tó di Nàìjíríà mú.
Wọ́n iṣẹ́ ní rí.
Wọ́n iṣẹ́ ní rí.
Kí wọ́n máa dáhùn.
Ọkọ̀ ọkọ̀ wọn lọ.
Tí wọ́n bá sì ń sọ, ẹ máa sọ bí ọ̀la kù sí tẹ́ bá ti gbọ́.
Tẹ́ bá ti gbọ́.
Àkọ́kọ́ ń bẹ̀, ali umara o, gbogbo àwọn aláṣẹ wa.
Àwọn aláṣẹ wa.
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Njẹ́ táwọn aláṣẹ ń jẹ́ aláṣẹ Nàìjíríà, ó kọ àṣeyọrí ni wọ́n ń wá, wọn ò wá kí wọ́n kó dúkìá jọ.
Allahu akbar.
Ẹ lọ wọlé Aminu Kano tó kú sí.
Aminu Kano tó kú sí.
Mọdélé Tafawa Balewa ní Bauchi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gan máa mọ bẹ, gọ̀ǹbẹ́ gbọ́dọ̀ mọ bẹ. Ilé Sardauna dà? Sẹ́lẹ̀ Akíntọ́lá náà nù.
So nánu.
Ní Lógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Sẹ́ẹ̀ lè fi léèwé Cocoa House tó kọ́ kalẹ̀ fún wa?
Kò jọra wọn.
Ẹ wo iye lè ń tààyàn lára Cocoa House.
Bẹ́ẹ̀ni, kò níyè.
Sẹ́lẹ̀ Awólọ́wọ̀ náà nù ní Kẹ́nẹ́.
So nánu ní Kẹ́nẹ́.
Adébẹ̀.
Adébẹ̀, bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ Adébẹ̀.
Mo kò yín débẹ̀.
Bẹ́ẹ̀ni.
وضرب الله مثلا قرية كانت.
Àwọn yẹn jọ náà.
Níjọ́ náà.
Ẹ lọ gba Awólọ́wọ̀ wé kìnnì kan road, títì ńláńlá ni wọ́n ń dà.
Nanda.
Tí wọ́n mọ̀ pé àwọn ò lọ, tí wọ́n bá ṣe ní ó ṣẹ́kù.
Allahu akbar.
Wọn ò ní tí ì dépò nísìn, wọ́n lọ ra lẹ̀.
Wọ́n lọ ra lẹ̀.
Wọ́n máa fi ogún tí a kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ ọ̀la Nàìjíríà rùn. Àwọn aláṣẹ.
Àwọn aláṣẹ.
Bẹ́ẹ̀ níjọ́ Ẹni tó mọ̀rí ní òkè bá mi jẹ́ níyà.
tó sẹ́njọ́. Ẹ̀wà ń jẹ́ níyà ẹni tó mọ̀rí.
Ó fẹ́ bà mí lóko jẹ́, ẹ tì mọ́lé.
Ẹ tì mọ́lé.
Èyí ó pààyàn nísìn, aláṣẹ ó sì gbé fóònù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló DPO fílẹ̀ ọmọ wa ni. Bó Nàìjíríà ò ti dà.
Àbí àwọn alábòde ẹni bíi.
وضرب الله مثلا
Tí ò bá sì fílẹ̀, wọ́n bá yé tiẹ̀ náà jẹ́.
Bẹ́ẹ̀ni. Kò ní jẹ́ mi ṣe ń jẹ́ mọ́.
Ẹ gbọ́n tí ń sọ yìí.
قرية كانت آمنة مطمئنة.
Ṣé báyìí ìyá wa ni ẹni bẹ́ẹ̀ ni tọ́wọ́n bá ṣẹ̀ tí bá ń sáré bọ̀ níjọ́ tó bá sáré wọlé, èmi lẹ́sẹ̀ ẹ ti ta.
Ẹ ti ta.
Ó yá, olójúwò kò òun ló gọ síbẹ̀.
Òun ló gọ síbẹ̀ hàn.
Ẹ ná ẹ wà lọ pẹ̀ géńdé agbolé.
Ẹ ná
Ọmọ olúkálùkù tí ń gbin igbó sàgbàlá, ta lẹ sọ fún mọ́?
Ta lẹ sọ fún wa?
Wọ́n máa sọ, a lè pa mí, yóò pa ọ́.
Má kó bá mi.
Yóò kó bọ̀. Sọ́ọ̀là ń bẹ fún Nàìjíríà sá. Bọ́ọ̀lù bá ń bẹ, àá máa náwó sí olè pò ní lọ.
Olè ní lọ.
Yóò súnmọ́ ìyẹn.
Bẹ́ẹ̀ni, a tún máa sakọ.
Sọ bí àwùjọ wa.
Bẹ́ẹ̀ni, alóhùn ti dé o.
Bàbá fèèlì ń bẹ̀ sọ o. Ǹjẹ́ àti ẹ̀ láṣáájú olóríire?
Àbí?
Ẹ̀sìn lọ́la Nàìjíríà ó dáa.
Ẹni yóò dáa.
Bóòlù ṣe dá olúwe.
Bóun ni ó ṣe dáa.
Gbogbo ọmọ tí mo gbọ́ yìí, ṣèbá olóṣèlú ló sọ ọdọ̀ gbó.
Bẹ́ẹ̀ni.
Ọmọ wọn dà nínú wọn.
Àbí?
Gbogbo àwọn ìyàwó tí ò súnlé ọkọ mọ́ yìí, ṣèbá àwọn ẹ̀ kàmpé tẹ̀lé. Sọkọ yín ló fẹ́ dèèyàn ni. Ṣèbákọ rẹ wà lóko kó tó máa ṣe èrè lẹ́yìn ọkọ lọ́kọ.
Allahu akbar.
Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀. Èmi ò sì ní wọlé.
وضرب قرية كانت.
Jàmá, àwọn aṣáájú wa tí wọ́n gbó àti àdá fáwọn ọ̀dọ́ iṣẹ́ dà tí ẹ kó bóde.
Àwọn aṣáájú wa. Igbó àtàdá. Àbí?
Ọmọ tí ò bá ti lè ṣe bí ẹ̀hànà nísìn.
Tí ò lè ṣe bí.
Àwọn celebrate àwọn ìpátá, àwọn ń bùn ẹ ní jíìpù.
Àwọn bọ̀ lọ́kọ̀.
So ẹ tí ò bá ti lè pààyàn kó jẹ́ bí àákìlà nísìn kò lè lówó.
Èlé lówó.
Wọn ò dá mọ́ o.
Abqakumullah.
Ṣùgbọ́n ìgbà kan pọ̀lọ́ la máa celebrate pé ọmọ yìí destination ló ní ó kó jẹ.
Bẹ́ẹ̀ni. Ó kó jẹ.
Àwọn ni kò lọ lóyìnbó ẹni ó mọ̀wé ní ìsìn kódà kò ní lè bàbá rẹ̀ wọ̀ mọ́. Àwọn tí wọ́n ń da ayélu ni wọ́n ń kó lọ Amẹ́ríkà, kálukú wa fẹ́ di pátá látara àwọn olórí ibú aṣáájú wọ̀nyí. Ẹ̀yin ya wa ni ẹni bẹ́ẹ̀ ni ọmọbìnrin tó bá tó mọ̀wé wọ́n á fún lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Ṣèbí ní ìsìn àti olè jó ní òhò náà ń gba ẹ̀kọ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n lè yọ àyálẹ̀ bí àyà mi ní ẹ̀ráyà. Ẹ wá ní gbogbo ọmọdé ọ̀dọ́ kọ, ṣèbọ́dọ̀ kọ ní ń gun jíìpù nísìn.
Bẹ́ẹ̀ni. Àná yà sí.
Aṣẹ́wó ní ń gun mọ́tò ọ̀bọ̀kùnrin ní yẹ̀rì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò lọ́kọ yóò wá fẹ́ sọjọ́ bí ẹ máa ràn mínísítà, àwọn sẹ́nitọ̀, ọmọge wọ́n máa ta owó, èmi fún wọn ní 50 million.
Tí ò lọ́kọ. Ọmọge.
So kálukú prefer kí wọ́n sì dílẹ̀ ju kí wọ́n wáṣẹ́ lọ nísìn. Ìdídọ́lá.
وضرب قرية كانت.
Tí n bá ti ká ẹ yọ̀ǹda mi àbí èyí tí ò bá rí bẹ́ẹ̀ ẹ disagree kí n tó lọ ká yanjú ẹ̀.
آمنة مطمئنة.
Ṣebí ńlá jòkó mi wọ ọ̀rọ̀ ẹ̀ ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá sàn náà fẹ́ wá bí ìdajì àdúgbò yóò ti máa fa igbó wáyé tí wọn ò ní ẹ padà lẹ́yìn mi, ọmọlúwàbí lèmi tẹ́ ẹ tẹ̀lé tí wọ́n encourage wọn.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀ tí ń fa igbó yìí, ọmọ wọn dà nínú wọn.
Ọmọ ọ̀dà kò sí nítòsí.
Ọmọ tẹ́ ra irinṣẹ́ ẹ̀jà fún ẹ wá lẹ́ wọlé ẹni wọn kàn lọ́kàn lọ kó kalẹ̀.
Lọ kó kalẹ̀.
Ìdajì òní kó kalẹ̀.
Wọn ò ní
Wọn ni wọn máa fi jalè tó bá yà. Èyí torí pé ẹ fẹ́ dépò ẹ sọ̀dájì ọmọlúwàbí dolórí burúkú.
La ilaha illallah.
Ṣé wọ́n lè sọ kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Àkọ́kọ́ mo sọ tẹ́ ń gbìn.
وضرب الله مثلا قرية كانت.
Bẹ́ẹ̀ sì ń wo àmì ìrù mi.
Bẹ́ẹ̀ni.
Kíní kan ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn.
Ọdún 4 sẹ́yìn.
Àkàn bẹ tí ẹ fẹ́ gba nǹkan sàárè àti sínú. Àwọn àǹfagbó náà wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ géètì. Àmì ìrù wa ni kì í sowó tí ń fún yín ni. Ń bẹ́ lọ́nkọ́ mọ̀ mi ó rí bẹ́ẹ̀ ṣe rí ni.
Allahu akbar.
Ẹ lọ gérun yẹn lọ wẹ̀ kẹ́ múra bí èèyàn wá wá èmi yìí dáwèrè lóhùn.
Èmi ìdáwèrè lóhùn.
Wọ́n wá lọ wẹ̀, wọ́n wá gérun afárí.
Afárí.
Ẹ wá gbà.
Ẹ wá gbà báyìí.
Kí ló dé táwọn aṣáájú wa ti ń sọ̀pọ́ọ̀tì ìwà burúkú?
Bẹ́ẹ̀ni, lórí tán kún wọn.
Wọ́n kọ́ ọmọ tí wọ́n lọ kàwé ìlú èmbó, wọ́n sì ń ba Nàìjíríà jẹ́.
Allahu akbar.
Ẹ wá ní wọn ò tún Nàìjíríà ṣe, ṣé ń lọ́mọ láàrin wa ni?
Wọn ò lọ́mọ láàrin wa. Iṣẹ́ náà dálẹ̀ nígbà tí wọ́n lọ́mọ yunifásitì Nàìjíríà.
Wọn ò sì bímọ tó pọ̀ tí wọ́n jèrè, àánú ò tọrọ èrè ọmọ.
Wọn ò tọrọ èrè
Wọ́n ti kó owó jẹ, wọn ò lè sunkún èrè ọmọ. Ọmọ ni ó jèrè, wọn ò lè jèrè ọmọ. Ọmọ ni ó pinlé, ni ó pin mọ́tò, kò sí ń pa àtọmọ wọn lè ní tó le tó tiẹ̀. Ẹni tó kọ́lé 20 billion, bó lọ ọmọ rẹ ti fẹ́ kọ́rú ẹ̀.
Àbí?
Tó o ní sin ọmọ ní òrètí kó kú kó jèrè. Àwa tálíkà là ń tọrọ èrè ọmọ, sọlọ́wọ́ máa tọrọ èrè ọmọ níbo wọ́n ti jẹ́ lọ́wọ́ máa tiẹ́ tọ́ tí wọn ò yẹn. Bí n bá lọlé nísìn, mo lè rẹja fún mami, lẹja gbígbẹ tó bá dáa, màá ní ẹ kó mílíkì wá. Sọmọ lówó ní ó ra mílíkì wọn, èyí tó wà lágbàlá bàbá rẹ tí ń bàjẹ́, ta ni ó mọ̀?
Ta ni ó mọ̀?
Kódà kò lè rọkọ̀ lọlé, wọ́n ti ra ti ìran 15 mọ́.
Wọ́n ti ra kalẹ̀.
Sàwọn náà tọ́ nítorí kí wọ́n lè jèrè wọn.
وضرب الله مثلا قرية كانت آمنة.
Ó mú àpèjúwe wá orílẹ̀-èdè kan.
آمنة كانت آمنة مطمئنة.
Orílẹ̀-èdè tó ṣe pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀.
Tó ṣe pé Ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A mutma inna. Nàìjíríà gbàtà wa ń kàwé lọ́wọ́, gbogbo tẹ̀síwùsì tá a lò báyìí, tuntun ni wọ́n kó fún wa.
Ń kàwé lọ́wọ́. Tuntun náà kó fún wa.
Ọjà tuntun tẹ̀yìn ń wò láyé kan já mi rọ́.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí a bá já ráìsì síbẹ̀ báyìí, àwa ní à ń lọ, àwa tó Uncle Benz.
Jára ìsíbẹ̀ báyìí. Uncle Benz.
Balógun, ẹ̀yin náà ní nígbà tí àwọn àmì fi wà ní Ìtàfà Model School, tá a bá lọ báyìí, Oúnjẹ ìjọba.
Bẹ́ẹ̀ni. Ta lọ báyìí. Oúnjẹ ìjọba.
Àwa bá àwọn àmì níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sàṣàkí sàmá ẹ ọmọ kékèké ní mẹ́rin lọ ẹ sàgbà wa.
Àbí.
Bàbá yọjọ́ orí wa kó o tiẹ̀ ìrákò ní ó kù ọlátúnjẹ jòkó dáadáa jẹ àbí tó rí nǹkan jẹ tó gbójú àlọ.
Àbí.
Tó máa pè àlọmọdé mélòó gan lọ ẹ sàgbà wa ìsọkúsọ báńkà wa lóra wa ni.
Gbogbo ń tọ́ ọmọ làwa náà mọ̀.
Àti bí graduate àti bímọ tó wà nílé ọkọ.
Àbí?
Ẹ sì ń pè àlọmọdé dòní ọmẹnu kú ọmọ ẹ. Àbí kí ló tún kù mọ́?
Àbí.
Gbogbo tó nàró mi mo bí ẹ bọ̀dá yín ni mí ni.
Bàbá ọ̀.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Àbí kí ló tún kù? Bàbá alẹ́pìtàn 50.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n sì àbí àsìlọ́mọdé ni àsìlẹ́pìtàn 50.
Àbí.
Balógun náà Sáni. Àbí tá a fi lè júwe grandfather wa pé bó ṣe rí ni báyìí ni ẹ ṣe rí ẹwọ ọdún tí ẹ ti lọ. Ọmọ sàgbà wa ọmọ gbó bí ẹ máa ń tiẹ̀ mọ̀ lọ́ fi gbó.
Bẹ́ẹ̀ni.
وضرب الله قرية كانت آمنة مطمئنة.
Nígbà tí àmì ìrùdé mo nàró ni.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ ọba jírò ọ̀fọ̀fà land nù. Wọ́n ti fi ọba kún oyè wọn bọ́ba jíròrò.
Ọba jíròrò.
Dòní ọ̀yájú òjò ọmọ ẹni tó jù ọ lọ. Wọ́n sá fẹ́ràn kọ́ máa pìtàn.
Ọmọ pìtàn.
Ìyàwó rẹ̀ sì ń bọ̀ ọdún níní.
Àbí.
Ìwọ lọ da rẹ lágbà, Ọlọ́run ò dọ́ lágbà nínú ayé.
Bẹ́ẹ̀ni. Wọ́n lọ gbóra rẹ̀.
وضرب الله مثلا
Ẹ wá wo orílẹ̀-èdè tá à ń bá bọ̀.
Tá ń bá bọ̀.
كانت آمنة مطمئنة.
Bí ìbá ṣe pé Nàìjíríà dojúrú, kò sí tí ń jẹ́ nǹkan tó wà private, nǹkan ìjọba ló yẹ kó dáa jù.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lọ léèwé ẹ̀sùn ẹjí tí wọ́n fi àgbìn bàrà, àwa aládé èèyàn yìí. Gbogbo wọn tó dá léèwé ńláńlá lẹ̀, èwo ló lọ ọbẹ̀ kó tó dé èèyàn? Ṣèbí tìjọba ní ẹ lọ nígbà tẹ́ dojú ẹ dé ní ẹ ń dá tiẹ̀ lẹ̀.
Nanda tiẹ̀ lẹ̀.
General hospital nígbà wọn oògùn Allahu Akbar. Gbogbo nǹkan omi ẹ̀rọ ń yọ àwà lálàáfíà. Bẹ́ẹ̀ gbé ọ lọ general nísìnyí, wọn lọ rè èpò tí wọ́n tẹ generator bí o ṣe bẹ́ẹ̀ jò ní ó sàn ọ́ pa.
وضرب الله قرية كانت آمنة.
Kó o máa pa àlè gbà nínú hospital, wọ́n ti pọ̀ ní níbẹ̀ náà lọ.
Àbí. Ibi tá a pè ní ilé ìwòsàn.
Bí tá a pè nílé ìwòsàn. Ìtàn tí ń sọ lónìí ó wà very bad, ọ̀rọ̀ tí ò dáa ni.
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Èrò bá a ṣe wá ń bá a bọ̀.
Bá a ṣe ń bá bọ̀.
Bá a ṣe ń bá a bọ̀.
Bá a ṣe ń bá bọ̀.
Àwọn tó colonize wá ṣe mistake. Ọmọ tí ò tó ṣe freedom kò yẹ kó free fún.
Bẹ́ẹ̀ni.
Ó